Ọkọ̀ jókòó, ayé ọmọ yín bàjẹ́ lọ lójú yín. Síbí àwọn ẹgbẹ́ yín tó kù ṣé bọ́ ṣe ń ṣe ni bọ́ ṣe ń wọ ọmọ wọn níran ni káyé ẹ̀ fi bàjẹ́.
Ṣó fẹ́ gbọ́? Mi lè lọ gbàjẹ́ títorí tiẹ̀ o, mi lè tójú bọlé o.
Kí ló ṣe? Ṣé wàá pè láti rí mi? Kí ló dé?
Bó ṣe máa ń ṣe nìyẹn, ó ń ṣèrànràn ni.
Ta ló ṣe ràn?
Á lè máa ṣèrànràn, máa lọ́wọ́ akọlẹ̀kùn máa wọlé onílé.
Ọmọ yìí ó ní ogun ìdílé o. Kódà tí ẹgbẹgbẹ̀rún ọkùnrin tó bá ń fi àyà lu àyẹ yóò sọ wọ́n dolòṣì ni o.
Why you searching all around for me? O ti níyàwó, o dẹ̀ ti bímọ. Ṣé fẹ́ fi mí ṣèyàwó kejì ni? Hell no.
But it hasn't gotten to this.
Nígbà tí mo dúró bí tẹ̀ ń sọ pé it hasn't gotten to this, èmi lè ń refer sí as this.
Ẹ kí ni 25,000 naira ṣe ń sìn? Òun ló yọlẹ̀ ẹ̀ náà. Pẹ̀pẹ́ dáàdì mi wà láyé, ẹ máa jókòó, ẹ máa nọ sẹ̀sẹ̀ sórí tébù ni àwọn ẹgbẹ́ yín tó lọ ṣiṣẹ́, ẹ̀yin máa bíbẹ̀ máa pàṣẹ ni. Ẹ abẹ́ mi wọ́wọ́ tí mo fẹ́ o. Ẹ bá mi wọ́wọ́ yẹn, wàhálà ni o. Ìwọ Ọlọ́run, kí ni gbogbo ilé ìbáyìí sìn?
Ọmọ tí mo bínú mi ló sọ̀rọ̀ síbi kàṣàkàṣà báyìí.
Ẹ nǹkan tẹ́ mọ́ ṣe náà nìyẹn, kẹ́ máa sunkún egbére, kẹ́ dẹ̀ máa tẹ́wọ́.
Baby, I'm scared. Scared. I don't want to lose. I don't want to lose.
Who is the idiot? Who is the fool that has got that phone vibrating right now? Who the hell has got that phone ringing?
Madam, it's your phone.
Ó wá ní kò mú fóònù ẹ wá. Obìnrin lásán lásán, obìnrin àtẹ̀yìntọ̀. Ìwọ náà wàá mú fóònù fún máa bóde fún fóònù bí ọ̀dẹ̀ ṣọ́rí mà.
Mú mi èdè ni mò ń pè yìí tó ríngì ríngì láti ilé mo sì pé wọn ò gbé kọ́ ẹjọ́ ní sùúrù ẹ jẹ́ gbọ́.
Ọ̀rọ̀ yín ti yé mi, màá dúró kí ejò àfàyàfà kó gbádùn kí tó máa lọ́lé àbí ẹ ṣe gan ẹ bá mọ́ mi jọ.
Dúró, tó bá jẹ́ pọ́kọ ẹ̀ ò sọ fún ẹ, kò yẹ kó yé wọ pé ìwọ ló máa dúró. Sórí right tí rọ́pò mi ní as a man nínú ilé yìí lórí orí tó kẹ́ lèmi náà ní as a woman nínú ilé yìí lórí orí tó kẹ́.
Ọmọ ẹ sì lọ́tọ̀ ní pé èèyàn láti dúró sí for 30 days. Ẹ òun expect kémi dúró sílé pẹ̀lú ẹ.
So what you're trying to tell me right now is mo máa wà nínú ilé yìí for one month.
Doctor, all I want is for you. Just kill me. Give me poison. I don't want to die.
For a 10 years old girl tó fi lè máa sọ wípé òun fẹ́ kú. Kí n fóun yẹn poison tó ráwọn òbí òun ò nífẹ̀ẹ́ òun.
Báwo ni ọkùnrin ṣe máa máa dúró tọmọ nulẹ̀, obìnrin lòmímọ̀ yìí pé ó ń dúró tọmọ?
Wàá jókòó fẹ́rẹ̀ wọ̀ bí kàkà já ẹ rẹ̀.
Ẹ ìyá mi, ìyá àwọn náà ṣe gbọ́ ẹ̀yin kan mà wọ́n ìyá ẹ̀ ìyá èmi wọ́n ìyá alájà ẹ̀.
Jẹ́ kí n sọ kíní kan fún ẹ, mo mọ iye ọdún tí mo jókòó sílé láì ríṣẹ́.
Ẹ imagine, ó ń gba ₦100,000 per month, ìyàwó gba 550. O láròjinlẹ̀ ọ̀rẹ́.
Tó bá kórìí ẹ bá pé bíi ti tèmi, àárọ̀ lálẹ́ kò fi ṣẹlẹ̀.
Ẹ jẹ́ ká depo sáàlà ẹ̀.
Má jẹ́ kí ti ìdílé bàbá mi, má jẹ́ kó gùn mí o.
Tó bọ̀ ẹ́ tí ìdílé bàbá ẹ̀ bá gùn ẹ̀ tó mú ti lé ìyá ẹ̀ kó àdẹ̀ mọ́.
Tí wọ́n bá ní kí àwọn abiyamọ jáde síta, tẹ́ ẹ bá lọ jáde, ó jẹ́ kán mú yín, kán lù yín ni àbí kán so yín mọ́ chíà.
Wọn náà tó máa fún ní promotion, and you know what that means? Salary increment.
By how much?
Maybe 50,000. That's 150 a month.
Àfafẹ́fẹ́ ṣòro lórúkọ tí wọ́n ń pè kú. Àfafẹ́fẹ́ ṣòro. Ọjà mórè ń mú bọ̀ lórúkọ ìsà òkú sí wàhálà ẹ̀. Má jẹ́ kí n gbáyé òfo. Àmì ògo mi má di tẹlòmíràn. Ògo lógo lẹ́dẹ̀ fi ń ṣayé. Ògo lógo lẹ́dẹ̀ fi ń ṣayé. Adániwáyé ó dá wa o, ó dá wa pé, ó dá wa pé bẹ́ẹ̀ ni. Àtúnidá ń kọ́ o, ẹ̀bẹ̀ mọ́ o. Àtúnidá nìkan. Adániwáyé ti dá gbogbo wa o, ládàá pé. Arógo ṣáájú ológo. Àtúnidáyé yìí ní ká bẹ̀rẹ̀ ọ̀wọ́n. Ohun ọwọ́ mi ò tó, máa fi gọ̀ǹgọ̀ wọ́. Ó fi gọ̀ǹgọ̀ fà á. A ò tiẹ̀ láròjinlẹ̀ rárá. A ò láròjinlẹ̀. Akọ̀wé gbé ayé wa bó ti wù wá o. Bó ti wù wá lábẹ́ ṣe ń ṣe. À ń ṣe bíi pé àwa la dára wa.
A ń ṣe bíi pé aláṣẹ lórí ara wa. A ń ṣe bíi pé aláṣẹ lórí ẹ̀mí wa. A ń ṣe bíi pé ò mọ ọba tó dá wa. Ògo lógo lẹ̀dẹ̀ fi ṣayé. Ògo lógo lẹ̀dẹ̀ fi ṣayé. Ògo lógo lẹ̀dẹ̀ fi ṣayé. Àfi ká bolódùmarè kọ́lọ́rọ̀ ọba máa máa bínú sí wa. Ìwà ẹ̀dáyé kan gbogbo Ọlọ́run dáríjì. Múrẹ́kẹ́tẹ́ ọlá dáríjì gbogbo wa. Bàbá dágbọ̀ngbọ̀ ọ̀rọ̀ dáríjì wa o. Bàbá àtọ́bọ̀ bí orí Aláàfin àjọbọ̀ ẹ̀bẹ̀ gbogbo ètùtù jọ̀wọ́ dáríjì gbogbo wa. Torí ààyè yìí ó lè gan ni. Torí ògólógó lọ́dẹ̀ fi ṣàyè o. Ògólógó lọ́dẹ̀.
Fẹ́ràn mi. Fẹ́ràn mi. Fẹ́ràn mi.
Ẹ́.
Ṣé àgbàdúrà náà ká tó sùn? Ó dẹ̀ ti ń sùn lọ.
Owó fẹ́ mi bá mi gbà.
Kí n bẹ́ẹ̀ gbà.
I'm tired. Òde jọ́ náà bá mi gbà. Ọlọ́run á gbàdúrà wa.
Àwọn méjìlá jọ fẹ́ sùn síbi kí wọ́n bẹ́ẹ̀ gbàdúrà. Gbàgbọ́ ọkọ lè báyà là o. Dájọ́ gbá in oneness now.
Ó rẹ̀ mí.
Fẹ́ràn mi. Ẹ gbà mí, fẹ́ràn mi. Fẹ́ràn mi. Ó dáa. Ní orúkọ Jésù.
Baby. Mo dẹ̀ ń bẹ̀ sọ̀rọ̀ látẹ̀kọ̀ tí ẹ̀ dá mi lóhùn.
I always pray and pray and pray. Why all this happen to me always?
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ẹ́? Mo dẹ̀ ń bá ẹ sọ̀rọ̀ látẹ̀kọ̀ ò dẹ̀ dá mi lóhùn. Kí ló dé?
Lóòótọ́ kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Àmọ́ ìtọ́lọ́run ò ní ṣe ló pọ̀. Ìwọ náà wo tí ò bá kí n ṣe torí títí ẹ̀. Ìjọba mo ìfẹ́ live. Báwo mo ìfẹ́ live? Mo mọ̀ pé tó bá ń lọ sìn wá tó fẹ́ fún mi lówó, ó tiẹ̀ máa fún mi lówó ní oṣù ọ̀. Irú life wo nìyẹn? It's not done.
Sórí, ìwọ ṣáà nígbàgbọ́ nínú Ọlọ́run. Kò sí nǹkan tó Ọlọ́run ò lè ṣe. Ṣó tó owó ni? Ó kéré gan. Ọlọ́run ló lówó.
Ah, kọ́ lọ ń ṣàánú yàn náà ni. Ó kì í sin irú 20,000 tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ yìí sìn. Ká ní èyí tó jẹ́ pé mo ń ṣiṣẹ́ ni mi ní béèrè lọ́wọ́ ẹ̀. Because mo rí 20,000 kan urgently báyìí. Eh? Ah,
Ok. Ṣé 20,000 ló ń fa gbòòrò ní ìsìn báyìí? Ó dáa, màá fún ẹ. Ṣó ti tán?
wàá fún mi.
Màá fún ẹ náà.
Ó dáa kéèyàn níyàwó.
Ṣé màá jẹ́ kó fi ronú ṣe léṣe sí mi lọ́rùn?
Thank you, thank you, thank you, thank you.
Wo àbúrò, gbogbo nǹkan tí mò ń bá yín sọ yìí, kí n má sọ mí dá láṣejù. Sórí ní ọmọdé ara mi yìí, tọ́jú orí mi ò tí ì pọ̀ rẹpẹtẹ yìí, ní tí ojú mi ti rí, tí bá bẹ̀rẹ̀ sí ní sọ fún ẹ, àyà ajá.
Aunty, mo understand gbogbo nǹkan tẹ́ ń try láti sọ. But àwa tán bí lẹ́yìn yìí náà, tá bá ní ká sọ, ojú tiwa náà mà ti rí, àǹtí.
Kí lẹ rí? Kí ni darí gangan náà? Sórí nǹkan tí ojú àgbàlagbà rí tó jí kòtò, tójú ọmọdé bá rí ó máa fọ́ dànù ni.
Àǹtí mi, fóònù mi rìn.
Oh, okay. Hey baby. Mo wà okay. Bẹ́ẹ̀ náà ni. Èmi tí mo ti ń pè látàárọ̀ tó gbé call mi ńkọ́. No, mo ń charge nínú yàrá ni. Mo wà living room. My phone sùn yàrá wọ́n ń charge. Àbúrò mi kan ló bá mi mú wá ń sìn. Wo ọ̀gbẹ́ni, má jẹ́ ká fọ̀rọ̀ lẹ́ sọ̀rọ̀. Owó tí o promise mi ńkọ́? O promise mi lówó. Ó dà owó tí mo ní kó fún mi ńkọ́? Oh really? Mi ẹgbẹ́ mi bí ló wà mí ìyẹ̀wò ni o. Máa check it. Thanks, darling. I love you right back, baby. Yeah.
Love, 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 love.
Owó ṣá, owó ṣá. Ah ah.
Tí mi bá love owó, bóyá òkúta ni mi bá love ó funny.
Go love o.
Ẹ wo wo wo, má kọ̀ love lásán. Ah, má kọ̀ love lásán. Sórí love méjì ló wà. Sórí love kan wà very very important tó lówó nú. Bí ṣe wà yìí, tí bá ti ń rí owó, love yẹn á máa peléke sí ni. Bẹ́ẹ̀ ni kó jókòó sí.
Aunty, you're so right. Ìfẹ́ láìsí owó, òkú ni.
Òkú ni jàre àbúrò.
Ah.
Òkú ni orí sọ.
Ẹ wo àǹtí mi, èmi love Martins o.
Ẹ ta ló wá ní kó má love Martins jàre? Jọba mi ní wèrè wo ló ń jẹ́ Martins?
Ah, latest cash ẹ nìyẹn o. Àbúrò yín ti love up, as in, ah, ìfẹ́ Martins.
Ẹ àbúrò wa bí mi ní kó má love Martins. Ẹ but nǹkan tí mo kàn ń sọ ni pé ìwọ náà máa gbàdúrà fún kọ́lọ́hún ṣe kó níṣẹ́ gidi tó máa fi máa owó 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 kò yẹ. Ṣé rí ẹ ọkùnrin tó máa náwó fún ẹni kó tẹ̀lé o, kó ṣe àwọn ọkùnrin tó máa gba tọwọ́ ẹ o àbúrò, tó máa fi style amọ́rú wọn, tó máa fi scope máa gbowó lọ́wọ́ yàn. Ṣé bí ṣe wà yìí, bí máa gbọ́, ṣé bí ṣe wà yìí, mo love ọkọ mi gan. Ẹ but love pé méjì. Ṣé mo nǹkan tó máa jẹ́ kí love yẹn máa wú mi ní orí ní tá láti bá tó ń dúró lórí fóònù mi.
Bẹ́ẹ̀ ni, my sister, ìfẹ́ láìsí owó, òkú ni.
Mọ́mí.
Ṣé dáadáa ni?
Ẹ káàárọ̀.
A fẹ́ máa lọ ibi iṣẹ́ nìyẹn.
Ibi iṣẹ́ ti yá nìyẹn. Ìjáde ẹ lénìí, ayọ̀ ló máa já sí fún ẹ.
Àmín, àmín.
Tó bá ti ń fẹsẹ̀ bọ́ta, ó máa ráàánú gbà ni. Olóore á dúró díẹ̀, àánú pàápàá á dúró díẹ̀ níbi tó ń lọ.
Àmín, mọ́mí.
O ò ní dààmú, o ò ní ṣiṣẹ́ ṣe lénìí.
Àmín.
Lágbára Ọlọ́run bẹ́ẹ̀ ló máa rí.
Àmín.
Pẹ̀lẹ́ ọkọ mi.
Ẹ ṣé gan mọ́mí. Ẹ wò, ẹ̀yin náà pẹ́ fún wa.
Àmín.
Iṣẹ́ ọmọ tẹ́ ti ń jẹ tẹ́lẹ̀ tí ó jó yín lẹ́nu, a tún gbèrò sí i. Ẹ dẹ̀ tún jẹ́ kó tún jó yín lẹ́nu náà ni.
Àmín ọkọ mi.
Ẹ ṣé gan ma.
Ṣùgbọ́n màmí, ọmọ yín nìkan lẹ gbàdúrà fún, ẹ gbàdúrà fún mi o.
Ó ju owó dé ni. Ẹ dúró gbàdúrà tiẹ̀ wá bá mi lọ. Ó dàbọ̀ ma.
Màmí, ó dàbọ̀.
Ó dàbọ̀ o. Ẹ lọ re o, ẹ bọ̀ re o. Àwa náà tẹ fi lé láyọ̀ lẹ́ máa bá wa o. Olúwa ṣeun o, bàbá dáadáa kò ṣe o.
So ṣé everything down? Kọ́lá tẹ̀ nǹkan ṣe ti wà sorted.
Ẹ mo ti verify gbogbo wọn. In fact, gbogbo àwọn mistakes tó wà níbẹ̀ mo ti correct wọn.
Okay, so wàhálà. Ah, okay. I'm not really very ṣe jàre, my dear.
All right, sir.
I might work on it later.
All right, sir.
Màá lè sọ tèmi wà mú bọ̀ ẹ fẹ́ fún ẹ note kan fún Túndé. Kó bá work on it on time. All right, ṣe. Ah, mommy. Hello, mommy.
Ọkọ mi, báwo ni iṣẹ́?
Ń lọ díẹ̀ díẹ̀ mà.
Favourite ẹ ni mo sè sílẹ̀ fún ẹ o.
Iyán nìyẹn o.
Ṣóun náà ló fẹ́?
Of course, mo wà interested, ẹ bá mi sè.
Oh! Òun náà ni mo fẹ́ sè sílẹ̀. Ah, ah. Èmi tí mo nǹkan tó fẹ́ràn, o mọ̀ pé tó bá fẹ́ràn ni mo máa ń ṣe fún ẹ. Ṣé kò sí wàhálà? Má pẹ́ kó tó dé kó ba lè má tutù.
Ẹ mi lè pẹ́, mi lè pẹ́. Ẹ pẹ̀lẹ́, mommy. Yes, ma. Ó dàbọ̀ ma.
Ó dáa ọkọ mi. Bye.
Ee, mommy mi.
Èmi kẹ̀. Ṣé mo sọ fún ẹ? Mo ní ohun tí mo bá sè, èmi ni mo máa wé ní. Ohun tí mo sè é lẹ̀ fún òun ló lóun máa jẹ.
Màmí, àṣebẹ́ ti ṣe tí ń sìn wọ́n ò la wà. Èmi náà máa ṣe tèmi o.
Ẹ ohun tá a kọ́kọ́ sọ yẹn ńkọ́? Èyí tá a fi bẹ́ẹ̀tì kọ́kọ́ mú yẹn wá nù.
Màá fún yín, bọ̀ ẹ má gbàgbé pé wọ́n ò la wà.
Ó dáa.
Ẹ jẹ́ n tètè lọ gbómi kaná fọ́kọ mi kó tó dé.
Ó dáa.
Mo mọ̀ pé Ọlọ́run máa ṣe ń dọ́kọ̀.
Kí ló dé? Wọ́n aṣọ sí ẹ lọ́rùn, wọ́n bàtà sí ẹ lẹ́sẹ̀. Kí ni ìṣòro ẹ? Jọ nítorí Ọlọ́run, wáṣẹ́ gidi ṣe. Lọ wáṣẹ́ gidi ṣe. Ṣé ilé ayé ẹ ni mo wà ní? Kí ló dé? O fẹ́ pa mí ni?
Bísí, come, ẹdìyẹ ń làágùn. Irun ara ẹ̀ tó pọ̀ jù ni ò jẹ́ kí wọ́n mú pé ẹdìyẹ ń làágùn. I'll try. Okay. You know what? Just calm down. I'll try my best henceforth.
Henceforth my foot. Ọ̀gá, Ó jẹ́ lọ wáṣẹ́ gidi ṣe. Lọ wáṣẹ́ gidi ṣe o, torí pé gbogbo story tó ń sọ yìí ó ti sú èmi o. Ó ti sú mi, èní story, ọ̀la story, kí ló dé? Ilé ayé ẹ̀ ni mo wà ní. Jọjọjọjọjọjọ. Wọ́n sọ ẹ mọ́ kíkọ̀ kọ̀kọ̀ pa o. Lọ wáṣẹ́ gidi ṣe. Ó ti sú mi, ó ti sú mi, mi ṣe mọ́. Tí bá ti ṣe ọmọ ọkọ, tí mo ti ṣe ọmọ àlè tán fún ẹ, ẹni tó máa assist mi, ó ti jáwọ́ lọ́rọ̀ mi. So wáṣẹ́ gidi ṣe. Wáṣẹ́ gidi ṣe.
Good. Good, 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 good. Then you can go and marry your sister.
Má jẹ́ kí n gbáyé òfo.
Wọ́n máa sọ nǹkan, wọ́n máa sọ nǹkan mi. Òyìnbó ló wà máa sọ. Lọ wáṣẹ́ gidi ṣe.
Àmì ògo mi má di tẹlòmíràn.
Wáṣẹ́ gidi ṣe. Òyìnbó òṣì ló máa sọ lẹ́nu káàkiri.
Ògo lógo lẹ̀dẹ̀ fi ń ṣayé. Ògo lógo lẹ̀dẹ̀ fi ń ṣayé.
Ah, Ọlọ́run o. Ilé mi bí ààfin ọba. Ah, ọ̀rẹ́ mi, ó ti bọ́ sọ́lá. Ah, ó ti bọ́ sọ́lá. Wá, bọ̀bọ́ yìí try o. As in, bọ̀bọ́ yìí try. Ẹni tó ò tí ì fẹ́ ló ṣe nǹkan tó tó yìí fún ẹ. Baby, I am so happy for you.
Ah, tó bá wá fẹ́ ńkọ́, tó bá wá gbé e sílé ńkọ́, ó máa ṣe jù báyìí lọ fún ẹ o. Ah, I'm so happy for you. Ah.
Tó bá jẹ́ èmi ni, mo ti dé final destination.
Are you kidding me?
Ibi ni màá kú sí, ọ̀rẹ́ mi.
Wẹ́wẹ́wẹ́ yìí ọ̀rẹ́ mi, ẹni sùúrù. Ẹni kókó tẹ̀ ní kú síbi kan ní gbogbo wa.
Àmín.
Ó yìí wá gbé wa débi ire.
Àmín o.
Ẹsẹ̀ wá sí wa débi ayọ̀ wa.
Àmín o, àwítà ìwọ bá dé final destination.
Àmín.
Ah, ibo ló ti wá lọ? Kò síbi tó ń lọ mọ́. Ah, eléyìí gan tó.
Ẹ àbí àwọn ọmọkùnrin tó jẹ́ wípé wọn ò tí ì ní ready, wọ́n máa máa ready káàkiri àdúgbò yẹn, àwọn yẹn kẹ̀ wọ́n ò sí ń bẹ̀ o. Ah, eh.
Ẹ ṣàfọkàn yín balẹ̀, kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Tí yín náà ń bọ̀ láìpẹ́.
Ọlọ́run ṣe tèmi náà o.
Ebi tẹ̀ ń pè mí mi tẹ̀lé, ebi ń pa mí, ebi ń pa mí, bá mi ṣe spag jọ.
Yes.
Ìwọ ńkọ́, kí ló fẹ́?
Spag yẹn náà ni.
Àbẹ́yìn ò jẹun ni.
Èmi máa jẹ́ ìwọ kó bá wa fi àwọn oríṣiríṣi sí i.
Ẹ ó yá kó máa lọ.
Ẹ ṣáà trust me.
Mo mọ̀ pé oúnjẹ náà ló fi jókòó síbí.
Ah.
Ṣé dáadáa ni? Ẹ ẹ̀ tí ì sùn.
Àti sùn ní màtí àwọn mi kàn gist náà ṣeré ni.
Dàbí ẹ. Èmi náà ní kí n wá ṣe gẹ́gẹ́ bí mo ṣe máa ń ṣe bí ìṣe mi ni kí n wá fún yín ládùúrà. Àbí kò dàbí ọkọ mi?
Ó dàbí.
Olúwa ṣe. Ẹ jẹ́ ká tẹríba fún àdúrà. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ká sùn láyọ̀, ká jí láyọ̀. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Èmi ti gbà á ní tí kémi náà wá fi tèmi lé iná àtẹ iná. Bismillahi rahmani rahim. Iná àtẹ iná kálíkà sára wá sọ́ọ̀lì rọ̀bìkà wálé iná ṣáá ká wá. Ìfẹ́ tí yín ni mo ṣe torí pé Kìrìsìtẹ́nì ni ẹ́, Kìrìsìtẹ́nì ni bàbá ẹ̀ náà, ẹ̀sìn bàbá ẹ̀ ló dẹ̀ ń ṣe. Àdúpẹ́ fọlọ́run. Ó dà o, ó dàárọ̀.
Màmí, ó dára mà. Mọ̀mí.
Ìgbà wo lẹ ní ká fi Dubai trip wa yẹn sí náà?
Bí April.
Oh, April. Why not May? May ní birthday mi.
Oh, that's true. Many beg tèmi náà.
26, right?
Yeah.
Ah, ó better.
Ó ti ẹ̀ dá.
Ó ti dé tán o. Ó ti dé o.
Oh yeah. So nǹkan tá a máa ṣe ni wípé a máa ṣe transit visa. A máa kọ́kọ́ ní stop over ní Abu Dhabi. A máa kọ́kọ́ ṣe fàájì bíi 3 days níbẹ̀ náà. Láti ibẹ̀, àwa gbórí wọ UAE gangan gangan.
Wàá ṣeré ọmọ mi.
Mo trust ẹni tí mo ní.
Ìyẹn náà jẹ́ dà o. Babe, fóònù ẹ̀rín kí ló tó ṣe fẹ́ gbé?
Ẹ wo, mi fẹ́ gbé kọ̀ yẹn jàre.
Díẹ̀ mẹ́rin.
Kí ló dé?
Martins ló ń pè.
Oh, Ọbáfẹ́mi Martins. Ọba gold ló ń pè ẹ́ tó ń po. Ah.
Ọba kọ́ọ̀mù ni.
Ẹ wo ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ jẹ́ ká sọ̀rọ̀ gidi tí ẹ ti dà fi sẹ́yìn tẹ̀gùn fi ṣọ́ ìwò mi lára òfò. Ẹ wo.
Anyway, mo tọ́ lọ sọ time tá a wà yìí kò sọ́fẹ̀ẹ́, kò ṣeré, kò ṣeré later, kò sí rárá.
Ẹ ń pa Dubai ẹ̀ ń gbọ́.
Ṣóbi tá a bá wá gbé orí wọ UAE báyìí, ah, ọlá tóun gbogbo Dubai òun ló kọ́kọ́ gbàlejò ọmọ mi Àgbékẹ́. Gbàgbé wo máa wá pe àwọn tèmi wọn tó máa ṣe shopping fún wa. Dubai mall straight all the way.
Ah! Mi lè dúró. Ẹ mọ́tò la wà yìí ná.
Ẹ February la wà.
Ah, ó ṣì pẹ́.
Dubai yẹn ló ṣe kókó jọ.
Wo, ẹ̀fọ́ rírò ni kò jẹ́ ká sè.
Màmí, ẹ̀fọ́ again. Èmi ò jẹ ẹ̀fọ́ o.
Ẹ wo, ẹ jọ, ẹ sè ẹ̀fọ́ rírò fún èmi àti Kọ́lá. Ẹ̀yin ẹ sè ẹlẹ́gùsí tó wù yẹn jẹ. Kàfátì.
Ọkọ mi bá fẹ́ mi wá sí.
Ẹ ra ẹ kúlẹ̀ Yes.
Ṣé dáadáa ni ọkọ mi?
Báwo ni?
Ẹ kọ́ tààrẹ.
Ṣé wàá pa?
Àdúpẹ́.
Báwo ni ṣe? Bàtà ṣé ò lè ra? Olúwa ṣe o.
Nǹkan tí mo ra nǹkan kékeré tí mo kàn ní kí ẹ bá mi manage.
Wow. Ṣé nǹkan kékeré lélẹ̀? Ah, ṣé mo dúpẹ́.
Yes, ma'am.
Ọlọ́run àti máa gbọ́wọ́ ẹ̀ sókè jù báyìí lọ.
Àmín, àmín.
Iná ò ní tánwó ẹ̀, ò ní ṣiṣẹ́ ṣe.
Àmín.
Lágbára Ọlọ́run wá wá ráyè tó tó jù báyìí lọ fún mi.
Àmín.
Bí wọ́n ṣe ní lọ́kàn wípé nǹkan kékeré ni, Ọlọ́run ti gbà bẹ́ẹ̀. Ọlọ́run á wá bá mi pèsè fún ẹ tó máa fi rá ńlá fún mi tó jù báyìí lọ.
Àmín.
Ẹ ṣé ọkọ, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ẹ ṣé o, ọwọ́ yẹn máa ròkè o. Ṣùgbọ́n màmí nìkan lè rẹ̀ bù fún ẹ̀rọ afẹ́mi àbí kò sí wàhálà.
Ó ga ọ́. Ẹ tún jowú mọ́mí àbí? Jowú.
Owó yìí náà ni.
Ṣé o possible kí n ra kan wá fún mọ́mí kí n má ra fún ẹ?
Ẹ tèmi wá dà.
Ẹ wọ́n máa wọrí tó bá wọlé lè máa fi hàn ẹ́.
Ẹ irọ́.
Owó yìí náà ni.
Ẹ jẹ́ máa lọ jàre.
Yàrá o.
Ẹ
Ah, irọ́.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, kó yá bomi sára, kó nọra díẹ̀.
Adániwáyé ó dá wa o, ó dá wa pé, ó dá wa pé àtúnidá ń kọ́ o, ẹ̀bẹ̀ mọ́ o. Àtúnidá nìkan. Adániwáyé ti dá gbogbo wa o, ládàá pé arógo ṣáájú ológo. Àtúnidáyé yìí ní ká bẹ̀rẹ̀ ọ̀wọ́n. Ohun ọwọ́ mi ò tó máa fi gọ̀ǹgọ̀ wọ́, ó fi gọ̀ǹgọ̀ fà á. A ò tiẹ̀ láròjinlẹ̀ rárá, a ò láròjinlẹ̀. Akọ̀ǹgbẹ̀gbẹ̀ ayé wa bó ti wù wá.
Ẹ káàárọ̀ ìyá wa.
Ẹ káàárọ̀.
Ẹ jọ̀ọ́ ẹ má bínú sí mi o pé mo wá disturb yín. Ẹ a rí nǹkan kan sí yín, a rí aburú kan tó wà níwájú yín, àmọ́ tẹ́ ẹ bá lè gba àwẹ̀ gidi, àwẹ̀ ọjọ́ 3 pẹ̀lú àdúrà yín, gẹ́gẹ́ bí Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ṣe sọ, ó ní kúlù làákọ wàlà òkànnì múra, ó ní ká sọ òdodo bó ti wulẹ̀ kó korò tó. Ó ní mo ṣe sọ fún yín báyìí. Ọlọ́run á dẹ̀ gbọ́ àdúrà yín.
Àdúrà náà ló lè ṣe é. Àdúrà la máa gbà, òun ló máa yanjú ẹ̀. Àdúrà ló pa Kìrìsìtẹ́nì, àdúrà náà dẹ̀ ló pa mùsùlùmí. Gbogbo nǹkan láyé yìí bó tilẹ̀ wù kó le tó, àdúrà náà ló máa ṣẹ́gun ẹ̀. Àdúrà ló lè ṣe é, àdúrà ló lè ṣe é o, gbogbo ohun tó dorí kodò, àdúrà ló lè gbèrò, àdúrà ló lè tún ṣe kó dára. Àdúrà ni, àdúrà ni.
Network yẹn ò dáa ni, ó kàn cut kó tí wọ́n ṣe tún dá ilẹ̀ padà ni, ó kàn cut, ó cut and the reception is really poor. Bóyá tílẹ̀ bá ti ṣú ṣá, everybody bá ti sùn, the network should be better by then. Kánà ṣàánú wà ní jàre. All right dear. Àbúrò mi.
Àǹtí mi, àǹtí mi, mo pàdé bọ̀bọ̀ kan, bọ̀bọ̀ yìí ti hands jù. Tẹ bá rí, ó ga, ó wá tún sí gbọ́lẹ̀ bẹ́ẹ̀. Ó tún wá ní BS. Àǹtí mi.
Ṣoré ìtàn sọ dùn, kókó ọbẹ̀ ṣó lówó.
Àǹtí mi, ẹ̀yà tó wó yìí, ẹ̀yà tó wó yìí ṣáá.
Ó lè hands kó sí gbọ́lẹ̀ kó ṣe kó ẹ owó ni owó, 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 owó ni kókó.
Ó yẹ kẹ́ ti mọ̀ pé bí mo yín sọ̀rọ̀ yìí, ó yẹ kẹ́ ti mọ̀ pé tó lówó lọ́wọ́ ni.
Ó sọ yẹn látẹ̀kọ̀, ó hands, ó ní bẹ́ẹ̀ ló sọ.
No, àǹtí mi, ó yẹ kẹ́ ti mọ̀ pé mo ṣe ń kà á mọ̀, ó yẹ kẹ́ ti mọ̀ pé tó máa lówó kan lẹ́wọ́, tó máa lówó lọ́wọ́ ni mo ń tọ́ láti máa sọ fún yín. Ó yẹ kó ti yé.
Àbúrò mi. Ó ẹ̀ṣẹ̀ sọ yẹn ń sìn ní ẹ̀, now you are talking. Ẹ mò ń gbọ́ ẹ jàre.
Ẹ ti kọ́ mi iṣẹ́, mo ti mọṣẹ́ ẹ̀.
Ṣorí nísìnyí tó ti wá pàdé ẹni tó máa fi owó tún ẹ ṣe. Ẹ ti kọ́kọ́ dìde náà. Ẹ yá yí bàbá ẹ. Èmi náà mọ̀ kí mi ìlábùrò tó bá di rárá. Yípo fún mi náà, kọ́kọ́ yípo náà. Ó ga jù. Ṣorí bó sọ pé bàbá yẹn ní owó yẹn, by the time tó bá fi owó yẹn tún ẹ ṣe tán.
Àǹtí mi.
Sórí mi nídìí mi rọ̀ mọ́nú ilé, ara ẹ̀ báyìí ni màá fi máa rí ara mi.
Àǹtí mi.
Kọ́ bí glass. Gbogbo ìtókù gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí ní jáde in right places and shapes and forms. Wà á jókòó. Ah, àbúrò mi, máa wo ohun tí ẹ. Wo You need money o, very important. Ṣé ti gbọ́? My dear, there are three laws in life. The first one, make money. The second one, make more money. The third one, make lots of money. Owó yìí ni. Ah, jókòó síbẹ̀.
Ṣé wọ́n ló yẹ kó máa sùn? Nígbà tó yẹ kó máa fi gbàdúrà, òun fi gbogbo ọjọ́ ayé ẹ̀ ó fi ń sùn. Pánsá ò fura, pánsá já, àjà ò fura, àjà jìn. Fẹ́ràn mi, ṣé wo mọ̀ pé tó nílé ò bá fura, olè ló máa kó? O ò lè gbàdúrà, ó wá sílẹ̀kùn ilé ẹlẹ́fọ́ lè.
Olówó orí mi, ó ṣàmúnú mi dùn, ó ń dá mi lọ́rùn gidigidi. In fact, èmi inú mi dùn jù. Ó ṣe, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Àmọ́ ṣá, kókó kan lóbìnrin ajá jẹ́.
Kí ni kan náà?
Ọ̀rọ̀ ìyàwó ẹ̀ ni.
Wo, mo ti sọ fún ẹ, má máa ro ọ̀rọ̀ ìyàwó mi rárá rárá. Ṣé tó bá ti ń ro ọ̀rọ̀ ìyàwó mi, ìbáṣepọ̀ èmi àti ẹ kò ní dán mọ́ràn o. Wọ́n ń wáriwo ọjà tí wọ́n bá wà nínú business báyìí. Ẹ tó bá nọ́jà wọn ló máa tẹra mọ́. Ọ̀rọ̀ ìyàwó mi ẹ̀ àmọ́ lásán ni, kì í ṣara ẹran náà. Ó fọkàn ara ẹ balẹ̀, ó ti yẹ.
Anyway, tó bá sọ bẹ́ẹ̀.
Màá ṣe tuntun kan fún ẹ. Tójú bá dá tán sìn, màá gbé ẹ lọ síbi kan.
I trust you.
A ò tiẹ̀ láròjinlẹ̀ rárá, a ò láròjinlẹ̀. Akọ̀ǹgbégbé ayé wa bó ti wù wá o. Bó ti wù wá ládẹ ṣe ń ṣe. À ń ṣe bíi pé àwa la dára wa. Bíi pé àwa la dára wa. À ń ṣe bíi pé aláṣẹ lórí ara wa. À ń ṣe bíi pé aláṣẹ lórí ẹ̀mí wa. Bíi pé aláṣẹ lórí ẹ̀mí wa. À ń ṣe bíi pé ò mọba tó dá wa. Ògo lógo lẹ̀dẹ̀ fi ń ṣayé. Ògo lógo lẹ̀dẹ̀ fi ń ṣayé.
Tí mo bá kúnlé ńkọ́?
Ẹ Kọ́lá, látànà bolo tí ń bọ̀. Ẹ dá mi ló ń bolo lọ látànà tó wá kó àyè mi àti màmí sókè. Ẹ but kí ni? But kí ni? Ó ní ìranù. But kí ni?
Ah, like seriously? No, kí ni gbogbo rubbish yẹn ní century tá a wà yìí? Ó wá Ọlọ́run ọba, ó ti ẹ̀jọ́ lápẹ́ àsìn bí. Ẹ kó ló jẹ́ pé akamọ́dì ibi tó ti ń ṣe ìwà burúkú yẹn. Ayé ẹ̀ wo, ayé ẹ̀ máa, òun kò máa regret life ẹ̀, ó máa regret action ẹ̀.
Ẹ má da yín láàmú jìnnà. Ẹ jẹ́ ká fà lọ́lọ́run lọ́wọ́, kó tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, ẹ gbàgbé ẹ.
Ayé Àṣàbí, mo jẹ́rìí ara mi. Tó bá jẹ́ pé mi lọkùnrin ṣe bẹ́ẹ̀ yẹn fún, máa kú síbẹ̀. Mo ò ní gbà o, mi ò ní gbà ló wá ṣe bẹ́ẹ̀ ọ̀rẹ́ mi.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ náà, kò sí kò tá a fẹ́ ṣe sí.
Kàn fi sílẹ̀ wo ló ń sọ? Kàn fi sílẹ̀ wo ló ń sọ? Wo kò jẹ́ jẹ́mi ni. Tó bá jẹ́ èmi ni, Martins á gbà. Tí mo ṣe ń gejẹ lójú, màá máa gejẹ létí, mo ṣe ń gejẹ létí gan, màá tún mú tìsàlẹ̀ mọ́. Ah ah, kí ni gbogbo yẹn ná? Ẹ wo bó ṣe ṣọ̀rẹ́ mi. Ṣé tí ò máa dùn ẹ́ àbí ọrùn ni òru ẹ́? Ah, ó ga o.
Ah, ọkùnrin ló wà responsible tó ṣì ná obìnrin láyé tá a wà yìí. Ẹ gbà mí. Ah.
As in ní century yìí, it is not done. As in mi ò mi ah ah.
Mo jẹ́rìí tí mo ní kò ń ṣe bí òun o. Àwọn méjèèjì wá ti pa àwọn méjèèjì ò bá ti pè wá. Kò tẹ̀ ń ṣe bí èmi yìí, Àṣàbí. Ah.
A ṣì lè involve government gan because domestic violence yẹn gan.
Ẹ jẹ́ ká bọ́ ọ̀rẹ́ wa gan wí. Ẹ jẹ́ ká bá òtútù jẹ́ ká bá wí.
Ṣó fẹ́ pa ẹ́ ni? Báwo ni gbogbo ara ẹ̀ ń sìn?
Owó ẹ̀yìn báyìí ló ṣe ń dùn.
Ọmọ orógo.
Pẹ̀lẹ́, wọ́n gan tutù jù, ó bá ti pè wá.
Màmí, kọ́lọ́ máa gbé kọ́ mi látàárọ̀.
Kò gbé náà.
Kò gbé o.
Ó dáa, jẹ́ kí n fi tèmi èépè wò náà bóyá ó máa gbé.
Kí ni ìtumọ̀ eré ìsìn náà?
Instruction tẹ fún mi náà ni mò ń tẹ̀lé, sir.
Instruction lèmi fún ẹ tí ó ń tẹ̀lé. Mo sọ fún ẹ pé kó highlight àwọn kìíní sí mi, kó má close ẹ̀, kó má total ẹ̀. Kó wá parí everything, ta ló ṣáájú ẹlẹ́dẹ̀gbẹ̀rẹ̀, ta ló rán iṣẹ́?
You are sorry. Kó ṣọ́ra ẹ̀, kó farabalẹ̀ o. Tí o bá ní any problem ní kó máa kárí ẹ̀ wá síbi iṣẹ́ fún mi o. O lè má fi tẹ̀ disturb mi o. Tó ti yẹ, má fi iṣẹ́ mi ṣeré o. Lọ correct ní kó gbà kó wájú mi jàre. Pé wọn látara kó máa disturb mi.
Kò gbé náà.
Mami, kí la máa ṣe báyìí?
Òun nìyẹn, kí la fẹ́ ṣe báyìí? Ó délẹ̀ tó ń sìn, mò ń sọ fún ẹ, mò ń ṣe gbogbo ẹ̀, èèyàn máa ń ṣe sùúrù ni. Ẹ́ afágídí inú ẹ̀ tí ẹnìkan òun ló máa ń yí ẹ. Gbogbo nǹkan èèyàn máa ń ṣe sùúrù ni. Òun ló délẹ̀ tó ń sìn tí ò jẹ́ ti wọ nìkan.
Mami, kí la máa wá ṣe báyìí?
Ah, Ọlọ́run ló dẹ́kun tó máa kọ́ wa mọ̀ ṣe o níbi tó gbé dé yìí o. Hello, ọkọ mi.
Hello, mọ́mí.
Akọ́ládé tèmi nìkan ṣoṣo. Mò ń pè ẹ́, ò gbé aago.
Ẹ má bínú, màá mú iṣẹ́ lọ́wọ́ ni.
Ó dà, kò burú. Jọ, mo fẹ́ kó wálé. Mo fọlọ́run bẹ́ẹ̀. Mo fẹ́ kó wálé.
Ẹ wo mọ́mí, ẹ má gbọ́kànra yín sókè. Màá wálé, màá wálé.
Ò ń bọ̀ lé lálẹ́.
Yes, ma.
Ó dà, màá máa retí ẹ o, ṣó ti gbọ́?
Ó dà mọ́.
O ṣe.
Ó dà mọ́.
Ṣeun. Kọ́lá ló ń bọ̀ lé lálẹ́.
Mami, Kọ́lá ò ní wálé.
Kò ṣe ní wá. O rò pé ó jọ̀wọ́ ni. Ìwọ tó jẹ́ wípé o ò mọ bó ṣe ń báyàn sọ̀rọ̀. Ó máa ní béèyàn máa ṣe ń bá ẹni tó jùyàn lọ, béèyàn ṣe máa ń bá sọ̀rọ̀. Eléyìí akọ́wọ̀ náà lọ́gbọ́n pé èèyàn kì í ṣe bẹ́ẹ̀ mọ́.
Ẹ wò mami, tó bá wálé, èmi náà ò ní dáṣọ irú ẹ̀ ṣòro mọ́.
Bó bá tiẹ̀ tún ṣe, bó pè mí, mi ní dẹ́ ẹ lóhùn. Kò sẹ́kùn tó lè sun, mi ní dẹ́ ẹ lóhùn. Ṣùgbọ́n èmi gbẹ̀rẹ̀ ọmọ mi jẹ́, ó ń bọ̀ lé bó ṣe sọ fún mi.
Jẹ́ kí Kọ́lá wálé o, ẹlẹ́dàá mi ṣàánú mi. Mi náà tẹ̀lé má ṣe rẹ́ mọ́ láíláí.
Jọ̀ọ́ torí Ọlọ́run bàbá mi, mo fọlọ́run bẹ́ẹ̀ ni. Téèyàn bá torí epo jẹ́ṣu, á torí iṣu jẹ̀pọ̀. Kọ́lá, má bínú torí Ọlọ́run, má bínú.
Mami, kéde máa wò ó, mi ò lè sọ pé mi báyìí ló bà lè mi tí mo fi ṣe nǹkan tí mo ṣe.
Tá ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Má bínú jàre bàbá mi, ṣáàjẹ́ kó tán.
Ẹ wo màmí, ẹ má wulẹ̀ sọ̀rọ̀ jù. Ó ti tán nù mí. Ó ti tán nù mí. Ẹ lè bá mi sọ̀rọ̀ tí.
Ṣé bàbá mi, mo dúpẹ́.
Kéde máa wò ó, mi ìmọ̀ ẹ̀mí tó bà lè mi ti fi ṣe bẹ́ẹ̀.
Bísí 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 o, Olúwa ló ní bísí o, àṣẹdù bísí bísí. Ah, àbúrò mi.
Àǹtí mi.
Look at you. Eh? Ó bó ṣe fresh, ó bó ṣe fine, ó bó ṣe ń dán, ojú ẹ wálé and everything. Eh? Ó kù díẹ̀ gan wà fẹ́ tó mi báyìí. Èmi tí mo sanra mo wá bí ṣe máa. I'm so happy for you. Inú mi tó dẹ̀ ń dùn lórí ẹ, Ọlọ́run ní sọ́ dìbànújẹ́. Ọkùnrin tó balẹ̀ yẹn túbọ̀ máa balẹ̀ sí dáadáa. Ṣé o mọ̀ pé ó ní orin kan, ó lọ́rọ̀ kan tí máa ń sọ gbogbo ìgbà, máa ń kọ lórin, mo máa ń sọ lọ́rọ̀, àwọn èèyàn tí mo mọ̀ slogan mi, máa ní kíkú má pa aláàánú mi. Ẹni tó ṣe lé ìfẹ́ aláàánú ẹni o, olórí ẹ ńlá bàtàbàtà báyìí wàá wá gbìyànjú, wàá dìbò ṣiṣẹ́ báyìí. Ikú ò ní pa olórí ẹ, ọkùnrin tó máa balẹ̀ sí ni.
Ẹ wo àǹtí mi, tí bá ní pé kí n ṣàdúrà fún yín, kí n má lọ ṣépè fún yín. Ẹ wo, mo really appreciate gbogbo ìtẹ́ tí ń ṣe fún mi látijọ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi gan fún gbogbo support tí ẹ̀ ń fún mi. Ah, àǹtí mi, ẹ ní bọ́jọ́ lọ́jọ́ lọ.
Àmín.
Mo really appreciate yín gidi gan ni, ẹ ṣé gan.
Ah, you're welcome. Ìyẹn tó kàn. Ìkejì ni wípé àbúrò mi, ṣé o rí ibi tí ó dé yìí? Má lọ slack rárá o. Ṣé o rí ẹni tó ṣe gbogbo kinní fún ẹ? Má lọ rẹpẹtẹ o, kó clinch ẹ, kó dìímú báyìí ni.
Àǹtí mi, mo trust yín. Kí n dé yín mọ́.
Kó dé yín mọ́, exactly. Ṣé o rí tó bá dé yín mọ́, má lo bonding glue táwọn oní hairdresser máa fi ṣe, tó bá fòró sí, ó máa yọ, ó mọ 4 minutes glue.
Òun ni kò fi lè yẹn, wọ́n máa ń ja tì ní. Tó bá náà fẹ́ já báyìí, yín lè kà pẹ̀lú ẹ̀. Má jẹ́ kó jábọ́ rárá. Ṣé wàá tún wá fẹ́ gbọ́? Ọmọ pa èèyàn lè wù kọ́ bó ṣe mọ̀ káwọn kọ̀ọ̀kan mọ́ wa tó bá ti ń di pé wọ́n ti ní à ó lọ mépo, tètè máa pè mí lẹ́sẹ̀kẹsẹ̀. I want every detail of your movement. Kò kọ̀ wú kọ́ kẹrin báyìí, kó rárá ẹ bá tó ẹ̀kọ́ tó rárá lọ gbóná kékeré jù báyìí, jọ já mi sí lẹ́sẹ̀kẹsẹ̀. Má lọ slack o, torí onílé apá ọ̀tún fojú rẹ̀ wo ni ìmọ̀ràn ìka ní tòsí gbà. Ó dẹ̀ ẹ̀kọ́ rọ̀ mi ti yé ẹ, má yẹ kí n fi gbogbo ẹnu sọ̀rọ̀.
Àǹtí mi, mo trust ẹ gbà yìí. Àǹtí mi, kí lẹ fẹ́ jẹ, kí lẹ fẹ́ mu báyìí?
Wo gbogbo tó bá nílé ni kókó jáde fún mi. Mi watch wait mi lẹ́nu yìí, mi watch mo lè délé kí lọ lóògùn.
Really? Ẹ watch wait.
Máa jẹ tèmi yìí.
Kọ́lá, Kọ́lá, Kọ́lá.
Ẹnìyẹn.
Mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni.
Ó sùn ni.
Mi ò lè sùn. Mo tún ní kí n bẹ̀ lẹ́ǹkan sí ni pé kó jọ nítorí Ọlọ́run kó má bínú sí mi.
Báwo ló ṣe ṣe báyìí náà? Mo ní mo ti gbọ́ tó ṣe tún bẹ̀ mí, mo ṣiṣẹ́ tó pọ̀ lẹ́yìn lọ́fíìsì. Tó bá dọ̀la mo tún máa busy gan. Ah, jẹ́ kí n rest jọ̀ọ́ tó Ọlọ́run. I need to sleep. Ó ti tán, ó ti tán, má tún bẹ̀ mí mọ́. It's okay.
Àfi ká bolódùmarè kọ́lọ́run ọba máa máa bínú sí wa. Ìwà ẹ̀dáyé kan gbogbo Ọlọ́run dáríjì. Búrẹ́kẹ́tẹ́ ọlá dáríjì gbogbo wa. Bàbá dágbọ̀ngbọ̀ ọ̀rọ̀ dáríjì wa o. Bàbá àtọ́bọ̀ bí orí aláàfin àjọbọ̀ ẹ̀bẹ̀ gbogbo ètùtù jọ̀wọ́ dáríjì gbogbo wa.
O kàn barge into my office like that. Ṣé mo bó ṣe wá wọ ọ́fíìsì mi tẹ́lẹ̀ nìyẹn ni? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló fẹ́? What do you want?
Mo rò pé ń pè mí.
Oh my God. O rò pé mo ń pè ẹ́ láì pè ẹ́. Àgbọ̀ya nìyẹn o. Àgbọ̀ya náà pè é pé dẹ́ ìṣojú lásán. O kò dédé jókòó sọ́fíìsì ò ń gbọ́ voice pé mo ń pè ẹ́ láì pè ẹ́. Ah, wọ́n ti ń ping ẹ. I'm telling you, wọ́n ping ẹ lóríṣiríṣi. Wọ́n bẹ̀ sọ láti lẹ́yìn. O jẹ́ kókókókó rà kúrò nínú ọ́fíìsì mi mẹ́. O gbọ́ ni. Àyè bàbá mi, kí ló dé báyìí? Ẹ ṣe kàn mí. O gbọ́rọ̀ ní ìjà bí kí ló ṣe?
Kí ló ṣe? Àlọ́ bàjá.
Ó àwọn ọmọ ìlú kọ̀ fẹ́ stress mi dáadáa.
Báwo?
Báwo ni lọ?
Ṣé wàá pa?
Báwo ni?
Báwo ni bẹ́ẹ̀?
Ó ń lọ díẹ̀ díẹ̀, jókòó.
Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́. Ayérayé, mo dúpẹ́, mo gbé ọ̀gá, mo yìn ọ́ lógo. Mo dúpẹ́ lórí ayé mi, lórí ọkọ mi, lórí ìdílé mi. Ọlọ́run, mo máa gbé ọ̀gá. Atóbi jù, mo gbé ọ̀gá. Olórí ayé, mo gbé ọ̀gá. Ọlọ́run ayérayé o, àbúrú má jò wọnú ilé mi. Má jẹ́ kí n ní ìbànújẹ́ lórí ilé mi. Ọlọ́run, mo bẹ̀ ọ́. Ohun tí mi ò rò má fi bẹ̀yì tí mo rò jẹ́. Ìdílé mi dọwọ́ Ọlọ́run mi. Olè ara olè ẹ̀mí má jò jà mí. Má jẹ́ lẹ́nu òṣè. Ẹnu mi má jò kan. Ẹnu ọpẹ́ mi má jò kan. Ọlọ́run, mo bẹ̀ ọ́. Ayérayé, rìn lórí ibùjókòó mi. Olúwa, ṣàánú fún ìdílé mi. Ṣàánú fún ìdílé mi. Ṣàánú fún ìdílé mi. Olúwa, mo bẹ̀ ọ́. Ṣàánú fún ìdílé mi. Ààbò ẹ tó nípọn tó gbòòrò, Olúwa fi bò èmi àti ìdílé mi. Ẹ̀jẹ̀ Jésù máa sàn lórí ìdílé mi. Ayérayé, mo bẹ̀ ọ́. Ìdílé ìdánwò ẹ̀. Má jẹ́ kó di ìdílé.
Bí síjọ má bínú o, n kò fẹ́ sáré round off àwọn kìíní ni, màá tó ṣe tán.
No problem.
Yeah. Okay.
Kọ́lá, àǹtí mi ló ń pè mí o.
Hmm? Gbé kọ́ wọn.
Hello àǹtí mi. Ok, ẹ jẹ́ kí n gbé fún bẹ́ẹ̀ náà ni mo wà.
Hello ma, àná mi. Àbí o, Ọlọ́run ló ń tọ́jú gbogbo wa. Ah, yẹn ti dájú, máa mọ̀ ẹ́ sí rere náà ni. Láìpẹ́ láì jìnnà. Ó ga, ó ga bẹ́ẹ̀ náà ni. Ẹ wá wọlé, kò ní pẹ́, kò ní pẹ́. Okay, well. Yeah, hold on. Hey, hold on, hold on.
Àǹtí mi, àbí o.
Láròjinlẹ̀ rárá, àwọn láròjinlẹ̀. Akọ̀ǹgbẹ̀gbẹ̀ ayé wa bó ti wù wá o. Bó ti wù wá ládẹ ṣe ń ṣe. À ń ṣe bíi pé àwa la dára wa. Ipá wa la dára. À ń ṣe bíi pé aláṣẹ lórí ara wa. À ń ṣe bíi ipá aláṣẹ lórí ẹ̀mí wa. À ń ṣe bíi ipá òmọba tó dá wa.
Lukaku.
Ológo lẹ́dẹ̀ fi ṣayé.
Lukaku.
Ògólógó lẹ́dẹ̀ fi ṣayé.
Ṣé o ká mi lóhùn? Kí ló dé tí gbogbo ilẹ̀ dọ̀tí báyìí?
Compound. Madam, àbáyé Sákìrù fẹ́ bàjẹ́ ni. Àbí wọ́n ń di Sákìrù ni?
Bẹ́ẹ̀ni sọ̀hún, mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ Ṣakiru, kí ni mò ń sọ, kí ló ń sọ? Ẹ wo gbogbo compound bóyá ìdọ̀tí, táwọn èèyàn bá ń bọ̀ nǹkan.
Madam, mo wí fún Sákìrù kó tó lọlé láàárọ̀ pé kó tún gbogbo garden ṣe, madam. Ayé Sákìrù ti bàjẹ́ ni.
Bẹ́ẹ̀ni sọ̀hún, kókó rẹ̀ lọ́sìn kó lọ ṣe everywhere.
Ẹ mọ́ bínú.
Bàbá ọkọ mi.
Yorùbá.
Ẹ̀yin la rí wẹ́rẹ́ yìí.
Àwa nìyẹn òyà mi. Ṣé wàá pa?
Ẹ káàárọ̀.
Ẹ ǹlẹ́. Ah, ìyá wa, ojú yín ló ń pẹ̀mù yìí.
Ọlá yín náà ni.
Ọlọ́run náà ni, Ọlọ́run ọlọ́ẹ̀gbọ́n mi.
Ẹ̀gbọ́n yóò dẹ̀ wá sílé o, kò pẹ́ sí náà ló jáde.
Ó dùn mí o, mo ti ń tágẹ́ẹ̀tì táìmù wọn yẹn tó máa ń jáde yẹn. Ah, ó dẹ̀ dùn mí ṣá. Bọ̀ ní ìtẹ́wá sọ yìí náà sìn, á máa pè wọ́n lórí fóònù, wọ́n á lè bá mi ṣe kinní yẹn.
Ẹ wò, ẹ má wọrí, mo ní change díẹ̀ lọ́wọ́ kẹ́ fi wọ mọ́tò.
Ẹ fún mi? Èmi nìkan tán.
Ẹ jù bẹ́ẹ̀ lọ, ẹ̀yin odidi bàbá ọkọ.
Ah, ṣe rí wọn nílé yín kúrò ń di ẹrú yín o.
Àmín.
Tá a bá wá ríyàn kan tó wà nínú òkùnkùn tó fẹ́ máa tafà sí mọ́lẹ̀ wa, onítọ̀hún ó máa tẹ̀bà láyé, á lọ gbọ́bẹ̀ sí lọ́run ni. Ẹ bá wọlé o, nǹkan mi ló kù lẹ́yìn nǹkan tí bá fẹ́ sọ lẹ́yìn yẹn.
Ó dàbọ̀. So funny.
Sísítà mi, ẹ jọ̀ọ́, owó yìí mo fún yín ni.
Kí lẹ fẹ́ rà?
Nígbà àkọ́kọ́, owó yìí ni mo fún yín ni. Àǹtí akéde kan jẹ́ mi kí mi lè parọ́ fún yín. Kí ni ẹ̀dẹ̀ á fẹ́ tì mí gan. Sísítà mi, òdòdó kan wà lágbàlá yín tí mo fẹ́ mú.
Tètè rú bà mí gbà tètè kọ́kọ́ dé tẹ ní ẹ ní pírọ́blẹ́mù kan, ìṣòro kan dojú kọ àmì kọ́kọ́ já pé nígbà tí ó ṣe pé mo ń ṣe ewé eléwé ọmọ, àbí mo ń ṣe babaláwo, àbí mo ń ṣe aláàfáà, àbí mo ń wo iṣẹ́. Ok, ọ̀rọ̀ yín ṣàwọn yé mi bọ̀ sí ìlú yà, mo ń gbọ́ yín jáde.
Ṣé wàá lóòótọ́ dá sọ̀rọ̀ ọ̀pẹ ẹ̀yà àǹtí? Mo ò lè sùn, mo ò lè wò, tí bá sùn báyìí wọ́n lè máa ń rí lójú àlá mi. Ẹ dùn tó ń tòrò lọ, mi ṣe lè bá sọ̀rọ̀, gbogbo ìmú tí kò bá mi bá sọ̀rọ̀, mi rẹ̀ tó lè bá mi bá sọ̀rọ̀ kó ṣe tèmi. Wọ́n wá ta mí lómi gbé wọ́n ní àǹtí ẹ̀kọ́ wà kí wàá rí, which is ẹ̀yin. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mi mú bí ṣe lè bá mi bá sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Ìyẹn Bísí àbúrò mi náà.
Bẹ́ẹ̀ni, Bísí.
Ẹ jọ̀ọ́, ṣe fẹ́ fẹ́ tán pátápátá nàbẹ́ kò fẹ́ máa bá ṣeré?
Àǹtí rọ o, mo fẹ́ fẹ́ ní o, mo fẹ́ kó dé ìyàwó ilé mi tí máa gbé sílé, yọ mi ṣe girlfriend àti ẹ ṣáà rí.
Ẹ fẹ́ fẹ́ Bísí àbúrò mi sílé.
I'm ready to marry ẹ.
Kò sí wàhálà. Léyìí tẹ̀tí ẹ̀ ṣe yìí. Ṣé kò gbé wá fi lè dáná o?
Tí owó ìdáná kan lè owó ilé mo fún yín pé owó bá ní sọ̀rọ̀ kẹ́kọ̀ọ́ bá fi bá sọ̀rọ̀ tán.
Ẹ fi ìtókù yà mí. Bísí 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 Olú.
Kí ni bàbá yìí ṣe bíbá? Ẹ sọ̀rọ̀ náà, kí ló ṣe bíbá yìí?
Wọ́n wá rí ẹni, wọ́n wá rí mi ní, ṣùgbọ́n ọ̀rọ̀ ẹ̀ ló wá bá mi sọ.
Fún kí ni? Fún kí ni àǹtí mi, kí ló ṣẹlẹ̀? Ẹ sọ̀rọ̀ náà, kí ló ṣẹlẹ̀ náà?
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Kò ṣáà ti fẹ́ sílé, kò ṣáà ti fẹ́ sílé, ó yẹ kó ní backup plan.
Ẹ wò àǹtí mi, mi fẹ́ gbélé yìí, mi ìfẹ́. Mo lẹ́yìn tí mò ń date náà, kí ló ṣe bíbá yìí? Abẹ́tà kẹ́yìn tè work out kó máa lọ o. Èmi ò fẹ́ rú ẹ̀. Ah, kí ló dé? Abẹ́tà kò ṣe àìmọ́ta bíbá yìí sí.
Àbísí, Are you walking out on me? Bisi, did you just walk out on me? Ah. Ah. Mo ti rántí. Ti gbàgbé. Pàtó tá à ń sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́ owó tí mo rí òjà kí mi sọ tinú mi wọ́n pè ní àárọ̀ yìí jáde kúrò lé pé ọ̀rẹ́ ẹ̀ kan ṣaláìsí.
Àǹtí ṣòkò máa gbó máa gbà.
Àná ọ̀rẹ́ ẹ̀ ṣaláìsí kọ́nra yẹn wọ́n lọ sí ní dúdú lọ́wọ́ wọ́n lọ sí ọ̀rẹ́ yẹn ní so ìkọ́nra yẹn ló gbé wọlé. Ti gbàgbé. Ọwọ́ rí tó bá fi dalẹ́ máa wọlé máa bá sọ̀rọ̀ owó fúnra ẹ̀ ló máa pè é.
Àǹtí ṣòkò máa gbó máa gbà.
Àní tó máa fi dalẹ́ ẹnu àti rọ̀ díẹ̀ fúnra ra ẹ̀ ló máa pè é.
Ó máa pè mí fún Àǹtí lè tí mo fún yín, owó kékeré mo fún yín o, bó ṣe kó nǹkan bọ̀ o.
Ọkọ mi, olówó orí mi. You know, I can't stop loving you. Ṣé o ní fi mí sílẹ̀ báyìí ṣá?
Báwo ló ṣe sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí náà? Ó máa fi ẹ́ sílẹ̀. Má bẹ̀rù, I'm here with you now. Kò sí ọ̀rọ̀ kan ṣùgbọ́n I'm always with you. Ṣé mo wà pẹ̀lú ẹ̀? Mi ò níbi tí mo ń lọ. Last bus stop mi lélẹ̀ ṣùgbọ́n fọkàn balẹ̀. Ọ̀rọ̀ ní mí. Ọlọ́run.
Ó sọ bẹ́ẹ̀.
No worry. Ta lè lè yìí? Ah, láíláí.
Pick call ẹ̀ náà.
Mi ò pick ẹ̀.
Ṣé tí mẹ́ni tó ń pè ẹ́ ló ṣe fẹ́ pick call ẹ̀ ni?
Ẹ mo sì rí mi ìfẹ́ gbé náà ni.
Àwọn yẹn gan wọn ò ní sùn.
Kò yé mi dára
Kò máa fi call disturb èèyàn ni.
Wọ́n á gbádùn ara wa jàre, má worry. Àwọn tó dùn. Ọdún Maradona mi.
Ó.
Ọlọ́run. Kí ni mo fẹ́ ṣe báyìí? Ìwọ Ọlọ́run ẹlẹ́dàá mi, wá ṣàánú mi, má dojú àdúrà tì mí. Kọ́lá ló kọ̀ ni ò tún gbé kọ́ mi yìí. Ẹlẹ́dàá mi.
Bísí, kí ló ṣe ẹ́? Àtìgbà tó ti wọnú ilé ìlàtàrọ̀ ló ti ń dì kiri, ló ń lejú, ló ń kanra, ló ṣé bó wá bá mi ṣeré ni? Kí ló wá dé tó ń what is the problem?
Àǹtí mi, mo ń ṣàlàyé nǹkan fún yín, ẹ̀ẹ́dẹ̀ dá mi lóhùn. Mo ń ṣàlàyé ọ̀rọ̀ Kọ́lá fún yín. Mo máa pè á máa avoid mi, á máa ní òun busy, òun busy, òun busy. Ṣé wọ́n máa wò mí ràn báyìí ni?
Mo dẹ̀ sọ pé possible kò busy lóòótọ́. Why would he lie to you? Kó ṣáà kì í ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ó lè busy lóòótọ́, ó lè jẹ́ business, ó lè jẹ́ iṣẹ́, ó lè jẹ́ anything now. Just relax. Àwa obìnrin wàhálà wa pọ̀ o. Tá bá ti bọ́kùnrin sọ̀rọ̀ bí ẹ̀mí ló kan sí àti sáré bínú àti máa send stinker sí àti máa rorò kúrò àti máa rojọ́. No now, you should know better than that.
Àǹtí mi kò busy. Ó ń tọ́ láti máa avoid mi ni kò busy.
Okay. Sórí ibi tí múnimúni wà làwọn túnitúni náà wà. A máa nọ̀sẹ̀ síta ni. Nígbà tí ìpolówó ò lẹ́sẹ̀, kí lẹ́sẹ̀ mi wá fún? Àá jáde sí ni. And I believe it will be sorted.
Àmín, àmín, àmín.
So jẹ́ kí inú ẹ dùn kó túraká.
Ẹ ṣé, ẹ ṣé àǹtí mi.
Mami, ibi lẹ wà ní.
Bẹ́ẹ̀ni.
Mami. Mami, kí ló dé tẹ̀ ń fọ̀rọ̀ pamọ́ fún mi?
Tí bá tiẹ̀ ń fọ̀rọ̀ pamọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí ọ̀rọ̀ tí ń gbé mi nínú láti sọ. Ṣùgbọ́n kí n tó sọ ọ̀rọ̀, ojú ọkọ ẹ̀ báyìí ni mo ṣe fẹ́ sọ. Tí ọkọ ẹ̀ ò bá sí ìjókòó, mi ò lè sọ nǹkan kan.
Mami, ẹ̀yin sọ fún mi pé tí Kọ́lá ò bá sí lórí ìjókòó, ẹ lè sọ̀rọ̀ fún mi.
Mi ò lè sọ.
Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Arábìnrin, ṣe rí bí mo ṣe ń lọ lẹ́ẹ̀kan ni ẹ̀mí Ọlọ́run dá mi padà, ó rán mi sí yín. Ègbé ni fún ẹni tí a fi rán tí kò jẹ́, ègbé sì ni fún ẹni tí ó ń jẹ́ iṣẹ́ nígbà tí a kò fi rán. Bí ẹ̀mí ṣe darí mi rè, ọmọ tó wà lẹ́yìn yín, ọmọ alálùbáríkà ni, ọmọ ológo ni, bẹ́ẹ̀ ni.
Ọmọ tó máa gbé ògo ìdílé yín ga ni. Ọmọ tó máa jẹ́ kí ẹ dé ibi gíga lẹ́yìn wá ọ̀la ni. Ẹ tọ́jú ọmọ náà dáadáa. Ó wá ní ṣùgbọ́n nínú.
Ṣùgbọ́n òun ni pásítọ̀.
Ó dìgbà tí ọmọ yìí bá dé ibùjókòó, tó bá rí ọkọ gidi, ọkọ alálùbáríkà tó bá rí fẹ́, ìgbà náà ni ògo yìí máa tó búyọ. Àdúrà tí ẹ máa ṣe fún ni pé kí Ọlọ́run bá gbé ọkọ alálùbáríkà, kó gbé kó pàdé ọkọ alálùbáríkà tó máa fẹ́ sílé. A ò fi rán mi jù báyìí lọ. Àlàáfíà fún yín. Ẹ ṣé. Káre ó bà mí, káre ó bà mí o.
Kí ẹ̀yin méjèèjì kẹjọ fọwọ́ wọwọ́ kẹ́ lè bára yín dògbó. Eré yẹn lèmi lọ sá. Torí pé gbàtọ́ tí ẹ̀ kọ́kọ́ gbé lù mí láyà, mo kọ́kọ́ wò wípé oríṣiríṣi ọkùnrin ló máa kún tà ń sìn. Èwo ni mo fẹ́ mọ̀ tó sàn? Ṣùgbọ́n nígbà tí mo ti wo Súrà Kọ́lá tó ń tẹ̀lé ẹ yìí, mo rí pé ọmọ dáadáa ni. Mo rí pé wọ́n kọ́ nílé, ó gbẹ́kọ̀ọ́, ó tún mú ẹ̀kọ́ yẹn dé inú ilé wa yìí. Olóòpó mi gbé ìgbésẹ̀ tí mo gbé. Nígbà tí mo sọ fún òun gangan fúnra rẹ̀, ó takú. Ó ní mọ́mí òun ò lè ṣe é. Ó ní ọgbọ́n tí mo dá. Ọkọ mi, káàbọ̀, pẹ̀lẹ́. Báwo dẹ̀ níbi tó lọ?
Bákan náà ni wọn kú mú mi, wọn gbà mí.
Bákan náà kí náà ló dé?
Òye mi náà ò sáwọn papọ̀ rẹpẹtẹ, àtó bíi 100 táwa ń bẹ, kò dẹ̀ ju àwọn márùn tán mú.
Àwọn márùn péré.
Tá a ti dúró látàárọ̀.
Àsìkò ètò náà ni. Tásìkò bá tó, wàá mú ẹ.
Ògo lógo lẹ̀dẹ̀ fi ṣayé. Àfi ká bolódùmarè kọ́lọ́rọ̀ ọba máa máa bínú sí wa. Ìwà ìdáyé kan gbogbo Ọlọ́run dáríjì. Múrẹ́kẹ́tẹ́ ọlá dáríjì gbogbo wa. Bàbá dágbọ̀ngbọ̀ ọ̀rọ̀ dáríjì wa o. Bàbá àtọ́bọ̀ bí orí Aláàfin àjọ.
Mo fẹ́ kó ṣe ìrànlọ́wọ́ yẹn fún mi. Ìrànlọ́wọ́ tó máa wúlò fún èmi àti wọ́ àti fẹ́ràn mi ni. Bẹ́ẹ̀ ni, mo fẹ́ gba ìràwọ̀ fẹ́ràn mi kí n gbà fún ọ kó máa lò.
Bí ti báwo?
Àsọtẹ́lẹ̀ tí mo ti gbọ́ ni. Wo ọmọ mi, mo fẹ́ kó ṣe fún mi lóore. Tí bá gbàràwọ̀ ẹ̀ fún wọ̀, mo máa lówó, ìwọ ló máa torí ìràwọ̀ yẹn kò wúlò fóun bó ṣe jóbìnrin.
Mi ò lè ṣe orúkọ bẹ́ẹ̀ o. Rárá ni.
Jọ nítorí Ọlọ́run, ó dẹ̀ ṣe fún mi.
Mọ́mí, kí lè sọ yìí náà? Ọmọ tẹ bínú yín, ẹ wá fẹ́ kí mi gbàrà wọ títí ẹ̀ kí n máa lò. Irọ́, mi ò lè ṣe orúkọ bẹ́ẹ̀ láéláé. Láéláé.
Bá mi fún ní owó yẹn. Ìwọ gangan ni kò fún ọ, má fi rán yàn sí ọ. Tó bá wà fún, ó ti mọ tó máa fi ṣe.
Kódà.
Ọkọ mi, ó ṣe. Mi fẹ́ kó rí mi bí ìyá burúkú o. Mi fẹ́ kó rí mi bí ìyá tí ò fẹ́ràn ẹ rárá. Má fojú wò mí bíi pé ìyá oníjẹkújẹ ni mí. Ṣùgbọ́n torí wípé mi ò fẹ́ ògùn ẹ kó kàn wáyé bẹ́ẹ̀ kó dẹ̀ lọ bẹ́ẹ̀.
Òun ló jẹ́ kí n ṣe bí mo ṣe ṣe yẹ. Ṣe yáyà o, mi ò ṣe yẹ òṣì. Ìwọ náà mọ̀ pé ìyá tó fẹ́ràn ọmọ ni mi.
Mami, kí ló dé tẹ́ wàá sọ fún mi? Kí ló dé tẹ́ jẹ́ kí n mọ̀?
Fẹ́ràn mi, tí bá sọ fún ẹgbàá náà wò ní gbà.
Mami, ṣé yóò mọ̀ pé ṣe gbọ́ ògo tèmi fún Kọ́lá tí Kọ́lá bá wá fi mí lẹ̀ tó lọ ńkọ́?
Wọ́n má sọ bẹ́ẹ̀. Ọlọ́run bá mo fi bẹ́ẹ̀ má sọ bẹ́ẹ̀. Mi ò lè ṣe bẹ́ẹ̀ fún ẹ. Gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ síwájú yẹn, èṣù ló kàn ń gbìyànjú. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tó bá ti jẹ́ pé láàrin mi àti ẹ̀, nǹkan tí mo kàn fẹ́ kó mọ̀ ni pé gbogbo eré ayọ̀ mi àti nǹkan tí mo nílé mi tí ó bá ń ṣèwọ mi ò ní débi àtàwọn àti mọ́ mi. So kò possible. Ọlọ́run á ràn mí lọ́wọ́ tí mi ní fi ojú olóore gúngi. Ọlọ́run á ràn mí lọ́wọ́. Mo dẹ̀ búra, mo ń ṣèlérí fún ẹ lẹ́nu wípé gbogbo ìgbésí ayé mi pátápátá máa fi fún ẹ ní. Mi ò ní fi ẹ́ lẹ̀ láéláé. Má bẹ̀rù, jọ̀ọ́ torí Ọlọ́run má bẹ̀rù. Jọ̀ọ́, ṣó ti bọ̀? Má sunkún mọ́. Kì í ṣe pé ó wù mí náà ṣe ṣùgbọ́n.
Ti tó.
Má sunkún mọ́.
Kí n gbáyé òfo.
It's alright. I will never leave you. I will never.
Àmì o, ògo mi má di tẹlòmíràn.
Never. It's okay. Má sunkún mọ́.
Ògo lógo lẹ̀dẹ̀ fi ń ṣayé. Ògo lógo lẹ̀dẹ̀ fi ń ṣayé.
Àǹtí mi, àgbàtẹ́ kó bá mi.
Bísí, ṣé wọn ò fi tiẹ̀ kó bẹ́ mi? Ṣé wọn kì í ṣoore fún yàn ni mo ṣoore fún ẹ ni? Ẹ ṣé bèbí ni ìwọ ni? Ìwọ ọmọ wọn ni ẹ? Tí wọn wá ní kó tọwọ́ bọ ọ̀nà tí wọn náà máa tọwọ́ bọ ọ̀nà. Kábọ̀ nítorí mi kìkọ́ tiẹ̀ ni ó tọwọ́ bọ ọ̀nà kọ̀ọ̀kan. Ó kọ̀ mú tí ọkọ̀ fi kó bá mi ṣá ni.
Àǹtí mi, Ọlọ́run wà o.
Ká ní mo mọ̀, ká ní mo mọ̀, mẹ́ni ṣe, mẹ́ni dá láṣà. Mo ti ṣe tán, mo ti ṣe tán, ó dà pọ̀. Ká ní mo mọ̀, ká ní mẹ́ni ṣe, mẹ́ni dá wọlé. Mo ti ṣe tán, mo ti ṣe tán, ó dà pọ̀. Ó wá já káyé má lógo mi.
Abẹ́rẹ́ kan kì í kọ́ wọn aṣọ, kọ̀ọ̀kan kì í kọ́ wọn odò, òwú dúdú àtòwú funfun wọn kì í jara wọn níyàn.
Alágbèédá ò má yọ̀dọ̀ mi. Ire ni Kẹ́mi máa fetí mi gbọ́.
Kọ́ládé o, ibikíbi tó bá wà kó máa jẹ́ mi o, nítorí tàtí wòlé ní tèkúté ilé.
Ire tó lórí ìfẹ́ ní mo rò ni mo ṣe ṣe èkúrú bá àìláròjinlẹ̀ ló mú mi wò wáyé.
Kọ́ládé o, Kọ́ládé o, Kọ́ládé o.
Ká ní mo rò, ká ní mo mọ̀, mẹ́ni ṣe rárá. Mo ti ṣe eléyìí tán òun ló dáa pọ̀. Ó jájó lójú. Ká ní mo mọ̀, ká ní mo mọ̀, mẹ́ni ṣe, mẹ́ni ṣe. Mo ti ṣe tán, mo ti ṣe tán, ó wá dáa pọ̀, ó dáa pọ̀. Ká ní mo mọ̀, ká ní mo mọ̀, mẹ́ni ṣe, mẹ́ni ṣe. Mo ti ṣe tán, mo ti ṣe tán, ó wá dáa pọ̀, ó wá dáa pọ̀. Ògo lógo lẹ́dẹ̀ fi ń ṣayé. Ògo mi kò ṣe ló fèèyàn. Ògo mi ò ṣe ló fèèyàn. Adániwáyé ti dá mi tògótògó, wélé gbogbo mi lọ́wọ́.